Queen Tọ́fíkẹ́ o, Àlíájà Kúdírátù, Àníkẹ́ Adésínà, Queen of Jersey, ẹ kú ọdún o, happy birthday to you ma. Ẹ̀yin ni ìyá wa o, ẹ̀yin ni ìyá wa. Àlíájà Àníkẹ́ o, ẹ̀yin ni ìyá wa. Àní ẹ̀yin ni ìyá wa o, ẹ̀yin ni ìyá wa. Tọ́fíkẹ́ Àníkẹ́ o, ẹ̀yin ni ìyá wa. Àlíájà Kúdírátù, Àníkẹ́ Adésínà, Tọ́fíkẹ́, Queen of Jersey. Àníkẹ́ mo bá ń yọ̀, mo bá yín dúpẹ́ o. Ọbabìnrin fún gbogbo New Jersey pátápátá. Ní sílé tó kó mo bá ń yọ̀ fọláwọn ọba. Aláṣẹ Tọ́píkẹ́ International Promotion, Tọ́píkẹ́ Beauty Salon, Tọ́píkẹ́ Cleaning Service, mo bá yín dúpẹ́ lórí àfíntìn ní New Jersey l'Amẹ́ríkà, ọmọ Kwara State o, màmá Ọláyínká o, màmá Ọláyẹmí o, ayọ̀nàrẹ́bù Ọlámilékan, mo bá ń yọ̀ fọlọ́run ọba. Àyàsán ní Ọlámilékan, mo bá yín dúpẹ́ o. Ayọ̀ orí ọ̀kìn, ọmọ Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀ nínú ilé àwọn ọkọ ẹ̀yìn. Ọmọ àgbọ̀ sásá mọ́sá, ọmọ àgbọ̀ yàyà mọ́yà, ọmọlú Àjàyí, ọmọlú Ìbíkúnlé, ọmọlú Ògúnmọ́lá olódò ògbòkẹ̀rí lójú ogun. Ìyá wa Tọ́píkẹ́, ọbabìnrin ní Jersey, ẹ wá jẹ́ kìyìn màmá ọlọ́jàbí, Queen of Jersey, Alájà Kúdírátù Àníkẹ́ o, Àníkẹ́ Adésínà, ẹ jẹ́ koríkì yìí bàbá bàbá yìí, ọmọ Adésínà, ọmọ olóòrọ̀, ọmọ olóòrọ̀ ajíbílù, ẹnu ilé àwọn bàbá ẹ̀yìn ni ọmọ àṣẹ ẹ̀dùpọ̀tẹ̀, ọmọ pàìkó tó ń bẹ níta ẹ̀dú, ọmọ gíríkọ nílé, ọmọ gíríkọ lẹ́gì ègbè lẹ́yìn ọmọ kan, ẹ̀yìn lọ́mọ làlà, ọmọ òjì lóru kan bẹ́bẹ́ kan bẹ́bẹ́, ọmọ ọbẹ̀ rírì lóògùn, ọmọ òṣùpá sílé àní ògùn o, bàbá yín lẹ́ni ọwọ́ ẹ bá tó kọ́ mọ́ muso, ọmọ wọn ṣèṣì àgbà ẹni mẹ́wèé bàjẹ́ lé bàbá yín, ọmọ gíríkọ nílé, ọmọ gíríkọ lẹ́gì, ọmọ ẹgbẹ́ lẹ́yìn ọmọ kan, sàlùjọ́ kọ́ ọmọ olókùn ẹ̀sìn, àkẹ́kùyọ ọmọ oníkó ariwo, yá ọkọ̀tọ̀ nípa àwọn jìfà, ìgbà tá ẹ̀ jìfà mẹ́nu ẹ̀yìn kù pẹlẹbẹ, ọba rídíwáhùn, inú mi dùn wọ́n ní kí yín wọ́n lẹ́kú ọdún sí Mrs Adéròǹkẹ́ ọdún adé ìyálóde ní Jẹ̀sí, wọ́n ní kí yín wọ́n lẹ́kú ọdún. Alájì Lukumọ́hùn Mágàjì Sọ̀lá ọmọ Ládẹjọ, ààrẹ agbáṣàga gbogbo ní Jẹ̀sí, àwọn náà pè mí àtò ọ̀jẹ̀ lórí aago, wọ́n ní báwọn kí alájà Tọ́píkẹ́ Queen of Jersey, á ní sọjọ́ bí àdúpẹ́ Bùkọ́lá o, Dáódù àgbà kìíní Jersey, wọ́n ní báwọn kí yín wọ́n lẹ́kú ọdún o. Timothy Adédọ́yìn Betmore, wọ́n ní kí yín wọ́n lẹ́kú ọdún. Promotion Babalájẹ́ ní Jersey lamẹ́ríkà, wọ́n ní kí yín wọ́n lẹ́kú ọdún. Chief Mrs Mojísọ́lá Adéẹ̀mí Yèyélúwà gbogbo ní Jersey, wọ́n ní kí màmá wa Queen ọbabìnrin wọn lẹ́kú ọdún o. Mrs Adéfọlákẹ́mi Adékúnlé Yèyé Agbásàgà New Jersey, wọ́n ní kí yín wọ́n lẹ́kú ọdún. Queen Àyàn gbajúmọ̀ Ẹniọlá gbajúmọ̀ food sport, wọ́n ní kí yín wọ́n lẹ́kú ọdún. Màmá jì rẹ́sọ́ráǹsì, wọ́n lẹ́ni fẹlẹ́ ìsàṣemọ́ wọ́n Jersey, mo bá yín dúpẹ́ o. Alájà bí mo bá yọ̀ fọlọ́run ọba, alájà Níkẹ́ o, ẹ mọ̀ tí dàràbà, Ọlọ́run ò ní jẹ́ owó. Alájà Kúdírà, ẹ ti dàràbà, Ọlọ́run ò ní jẹ́ owó. King of Jersey l'Amẹ́ríkà, ẹ mọ̀ tí dàràbà, Ọlọ́run ò ní jẹ́ owó. Tí ẹ bá níta ní kí yín, èmi àtúwọ̀jẹ̀ ọmọ àjà kókó, mo kí yín ẹ kú ọdún, happy birthday to you ma.